Àpáta yíyọ́ tó ń bú jáde láti inú ilẹ̀ tó gbóná bíi kàásì nǹkan padà ya wọ̀lú Grindavik lórílẹ̀‐èdè Iceland. Ilé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló jóná bí ìgbà téèyàn bá ń sunsun jẹ. Bẹ́ẹ̀ ló lé gbogbo àwọn ará ìlú jìnnà sílùú wọn. Bẹ́ẹ̀ bá ń fọkàn bá wa bọ̀, ẹ ó rántí pé bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe bẹ̀rẹ̀ ní oṣù kọkànlá ọdún 2023 láti mú wá sí ti gbọ̀yìn. Nígbà náà, ilẹ̀ ló lanu nílùú Grindavik tá a wí yìí, tóoru sì ń hoyè láti inú ilẹ̀. Àfi tó yín létí nígbà náà pé àwọn àpáta yíyọ́ inú ilẹ̀ tí wọ́n gbóná janjan ni wọ́n ń gbìyànjú láti tú jáde láti inú ilẹ̀. A fi hàn yín nígbà náà báwọn àpáta yíyọ́ inú ilẹ̀ yìí ṣe ṣe orí ilẹ̀ tílẹ̀ sì ń bú pẹ̀mùpẹ̀mù. Lóṣù kejìlá ọdún 2023 làwọn àpáta yíyọ́ yìí padà láǹfààní láti tú jáde sórí ilẹ̀, ṣùgbọ́n nígbà náà a fi tó yín létí pé odi ìlú làwọn àpáta yíyọ́ yìí ti tú jáde, tá a sì fi ń tó yín létí nígbà náà pé kò ṣe ọṣẹ́ kankan fún ìlú Grindavik. Nígbà tó ṣe díẹ̀, àpáta yíyọ́ yìí dáwọ́ tútú jáde dúró díẹ̀, ṣùgbọ́n nígbà tó di oṣù kínní ọdún 2024 tá wà nú ẹ̀ yìí làpáta yíyọ́ yìí bá tún bú jáde. Lọ́tẹ̀ yìí, inú ìlú Grindavik ló ti tú jáde. Bó ṣe ń tú jáde bùlàbùlà, bẹ́ẹ̀ ló nawọ́ gán àwọn ilé kan tó sì ń jó wọn ná. Ilé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn àpáta yíyọ́ yìí jóná. Báwọn àpáta yíyọ́ yìí ṣe ń jó àwọn ilé ná, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ya wọ orí títì wọn tí wọ́n sì ń jó àwọn títì yìí náà níná. Lẹ́yìn ìgbà tí ìbújáde tinú oṣù kínní ọdún 2024 yìí lọlẹ̀ díẹ̀, àwọn ará ìlú yìí kan padà síbẹ̀ láti lọ gbé àwọn agbègbè tí àwọn àpáta yíyọ́ yìí kò fi bẹ́ẹ̀ dé. Nígbà tí ó tún fi dóṣù kẹta ọdún 2024 yìí, àwọn àpáta yíyọ́ tuntun míì tún bú jáde nílùú Grindavik náà, ṣùgbọ́n ìbújáde wọn yìí kò fi bẹ́ẹ̀ le tó bí àwọn ìbújáde ìṣáájú. Ìjẹrin oníjẹrin yìí, ìyẹn ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2024 ní àwọn àpáta yíyọ́ tuntun míì tún bẹ̀rẹ̀ sí ní bú jáde. Ìjọba ìlú yìí bá tún sọ pé àwọn díẹ̀ tí wọ́n ń gbé ìlú yìí kí wọ́n tún kúrò níbẹ̀, ṣùgbọ́n àwọn mẹ́ta kan kọ̀ láti kúrò ní ìlú yìí. Àwọn àpáta yíyọ́ tuntun tí wọ́n ń bú jáde yìí, wọn ò tí ì ṣe ọṣẹ́ kankan ní ìlú Grindavik bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n àwọn aláṣẹ ń wo bí àwọn àpáta yíyọ́ yìí ṣe ń tú jáde láti mọ̀ bóyá wọ́n lè ṣe ọṣẹ́ kankan. Látìgbà tí ìbújáde àwọn àpáta yíyọ́ yìí ti bẹ̀rẹ̀ lóṣù kọkànlá ọdún 2023 làwọn aláṣẹ ti bẹ̀rẹ̀ sí ní mọ ògiri yí àwọn àpáta yíyọ́ yìí ká. Ìgbìyànjú wọn ni láti dí sísàn àwọn àpáta yíyọ́ yìí lọ́wọ́ kí wọ́n má bàa ba nǹkan jẹ́ kọjá àlà. Àwọn ògiri tí wọ́n mọ yìí ní láti dáàbò bo ìlú Grindavik, iléeṣẹ́ tó ń pèsè iná níbẹ̀ àti ibi ìgbafẹ́ kan tí wọ́n ń pè ní Ọ̀sà Aró táwọn olóyìnbó mọ̀ sí Blue Lagoon. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ògiri yìí sì ń dá àwọn àpáta yíyọ́ yìí lọ́wọ́ kọ́ tí wọn ò jẹ́ kí wọ́n ó sàn wọ ìlú Grindavik àti àwọn ibòmíì tá a dárúkọ. Síbẹ̀síbẹ̀, gbogbo àwọn ọ̀nà tó wọ̀lú yìí làwọn àpáta yíyọ́ ti fẹ́ẹ̀ yalù tán. Ọ̀nà kan péré ló ṣẹ́kùn láti bá wọ ìlú ọ̀hún. Kì í ṣe àwọn àpáta yíyọ́ inú ilẹ̀ nìkan ló lè ṣàwọn èèyàn ń sùtà. Àwọn gáàsì tó ń tú jáde látara àwọn àpáta yíyọ́ yìí náà lè ṣe àkóbá ńláńlá fún ìlera àwọn èèyàn. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò tíì sí ẹ̀rí fún àwọn gáàsì tó lè ṣe ìjàmbá, ṣùgbọ́n àwọn aláṣẹ ń wo àwọn àpáta yíyọ́ yìí kíkankíkan láti bá a fi lè mọ̀ ìgbà tí gáàsì bá fẹ́ di wàhálà fáwọn èèyàn. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ gbàgbọ́ pé ìbújáde àwọn àpáta yíyọ́ inú ilẹ̀ yóò sì tẹ̀síwájú fún ọ̀pọ̀lọpọ̀ ọdún lágbègbè yìí. Ṣáwọn ògiri tí wọ́n mọ láti fi dáàbò bo ìlú Grindavik àtàwọn bòmíì tá a dárúkọ yóò sì láǹfààní láti dáàbò bo àwọn agbègbè yìí, àbí àwọn àpáta yìí yóò padà láǹfààní láti ya wọ ìlú Grindavik, iléeṣẹ́ kan tó ń pèsè iná fún wọn níbẹ̀ àti ibi ìgbafẹ́ tí wọ́n ń pè ní Ọ̀sà Aró Blue Lagoon? A tún máa fi tó yín létí nígbà tó bá yá ohun tó bá ṣẹlẹ̀ sí ìlú Grindavik àtàwọn agbègbè rẹ̀. Báwo wá làwọn àpáta yíyọ́ ṣe dénú ilẹ̀? Báwo ni wọ́n ṣe ń kóra jọ? Èéṣe táwọn ibì kan fi máa ń ní àpáta yíyọ́ inú ilẹ̀ tí kì í sì sábà tú jáde láwọn ibòmíì? Kí là ń pè ní fòkénò? Báwo ló ṣe máa ń ṣẹlẹ̀? Irúfẹ́ àwọn fòkénò wo ló wà? Irúfẹ́ àwọn àpáta yíyọ́ wo ló wà? Irú àwọn ìjàmbá wo làwọn àpáta yíyọ́ inú ilẹ̀ lè ṣe? Irú àwọn ìjàmbá wo ni ìbújáde fòkénò ń ṣe fún àwọn ẹ̀dá alààyè? Ǹjẹ́ àǹfààní kankan tiẹ̀ wà lára fòkénò?
Àtàwọn àpáta yíyọ inú ilẹ̀ tí wọ́n ń tì jáde. Ǹjẹ́ ó ṣeé ṣe láti mọ̀ tápáta yíyọ inú ilẹ̀ bá fẹ́ tú jáde? A ti ṣàkójọ àwọn ìdáhùn sí gbogbo àwọn ìbéèrè wọ̀nyí nínú fọ́nrán wa kan tí í ṣe apá kẹta nínú iṣẹ́ wa oníṣísẹ̀ntẹ̀lé tá a pè ní Ìjàmbá Àìtọwọ́dá tí yóò máa jáde láìpẹ́. Ẹ kú ojú lọ́nà fún fọ́nrán wa ẹlẹ́kùnrẹ́rẹ́ àlàyé náà tí yóò máa ṣàgbéyẹ̀wò fòkénò àti gbogbo àwọn nǹkan tó jẹ mọ́.